Akọni ọmọ Yorùbá ni tó jẹ́ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí ó gbayé mọ̀ sí Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà tàbí Ìgbòho Bàbá Dámì, ó mà ti tú àṣírí, ó ti tú àṣírí ńlá síta o lórí bí àwọn Fúlàní afẹ̀míṣòfò tí ìjọba ń pè ní báńdíìtì bí wọ́n ṣe dá a lọ́nà tán ṣínà bọn fún òun àti àwọn ẹ̀ṣọ́ ààbò yan àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n ń pè ní Ìrú Ẹkùn, tí Sunday Ìgbòho tó sì ti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé òwe àwọn bàbá wa lòun yóò fi rán wọn létí o. Èyí òwe tó ní bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kánà. Èèyàn pé àsìkò láti sinmi kò tíì tó fún gbogbo ọmọ Yorùbá nílé lẹ́kọ̀ọ́ lẹ́yìn odi lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò tó ti yí gbogbo ilẹ̀ Yorùbá ká. Kì í ṣe ìròyìn mọ́ pé ìfẹ̀míṣòfò àti ìjínigbé àwọn afẹ̀míṣòfò ó ti wá lágbára kọjá sísọ, tó sì jẹ́ pé ní ilẹ̀ Yorùbá tí àlàáfíà tó ti ń jọba tẹ́lẹ̀, tó jẹ́ pé ilẹ̀ òkèèrè ní Yorùbá ti ń fetí gbọ́ gbogbo àwọn ìjínigbé àti ìfẹ̀míṣòfò náà, ó ti wá wọ ilẹ̀ Yorùbá débi pé àwọn ìlú tó wà ní ìgbèríko wọn ò lè sùn kádìjú méjèèjì mọ́. Bí wọn ò bá jí wọn gbé, níṣe ni wọ́n ń pa wọ́n. Èyí tó tún wá burú jù òun ni ti àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n lọ jí gbé ní iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà lábúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Oríire ní abẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Irú èyí tí ò ṣẹlẹ̀ rí nínú ìtàn ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀lẹ̀ yìí ìlò bí olóyè Sunday Ìgbòho ló bí nínú tó fi wòye pé irú òun ò ní wà láyé kóun wá máa wo ìran òun, ìran Yorùbá, kí ìyà máa jẹ wọ́n, kán máa pa wọ́n, kán máa jí wọn gbé. Eléyìí ló sì jẹ́ kí ó dá ẹ̀ṣọ́ ààbò Ìrú Ẹkùn sílẹ̀, èyí tó níjọba àpapọ̀ lábẹ́ ọlọ́lá jùlọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fòǹtẹ̀lù láti máa wọnú igbó kiri láti wá àwọn afẹ̀míṣòfò jáde àti láti dáàbò bo gbogbo ọmọ Yorùbá káàkiri ilẹ̀ Yorùbá. Ṣá o, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, òun ni Sunday Igboho fi ọ̀rọ̀ ẹ̀ ṣe, nítorí pé lọ́sẹ̀ tí ó kọjá ló bẹ̀rẹ̀ sí ni máa wọnú igbó káàkiri ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá àwọn afẹ̀míṣòfò, pàápàá àwọn tó jí àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ gbé. Ṣùgbọ́n kàyéfì àti èèmọ̀ ńlá ló máa jẹ́ nígbà tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n dá Sunday Igboho àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n dá wọn lọ́nà tí wọ́n sì ṣínà ìbọn fún wọn. Ọ̀rọ̀ yìí mà di ariwo ńlá tí wọ́n sì ní ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Sunday Igboho ìní wọ́n farapa, bó tilẹ̀ jẹ́ pé àwọn báńdíìtì náà tí wọ́n dá wọn lọ́nà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn náà wọ́n farapa, wọ́n sì gbìyànjú, wọ́n sá gbẹ̀yìn, wọ́n sá kúrò fáwọn Sunday Igboho ni. Ṣùgbọ́n nígbà tí awuyewuye wá ń gbàgbóró pé nǹkan ti ṣe Sunday Igboho náà, pé wọ́n ti ṣe é léṣe kọjá sísọ, òní Sunday Igboho ló jáde láti ṣe fídíò síta lópin ọ̀sẹ̀ tí ó kọjá. Níbẹ̀ ló sì ti jẹ́ kó di mọ̀ pé kò sí nǹkan kan tó ń ṣòun o, kí gbogbo àwọn ọmọ Yorùbá kan lọ fọkàn balẹ̀. Ṣùgbọ́n ó lóun ò ní sinmi rárá o títí tí gbogbo àwọn afẹ̀míṣòfò tó ń da ilẹ̀ Yorùbá láàmú tí gbogbo wọn yóò fi kúrò pátápátá.